Ìtúsílẹ̀, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ti 41 days fasting and prayer, ó tún ti bẹ̀rẹ̀ ní ọjọ́ 1 oṣù karùn-ún ọdún tí a wà yìí, 2025, látọwọ́ ìránṣẹ́ Ọlọ́run àlàyé Prophet Dr. Michael Ọlọ́runbẹ́, olùdásílẹ̀ Lord God Live Church, fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu 41 days fasting and prayer tí yóò ṣẹlẹ̀, tí gbogbo ènìyàn yóò sì rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu Ọlọ́run. Ìwọ tó wojú Olúwa fún wọn, fún ìtúsílẹ̀, fún ìdáǹdè àti ìrànlọ́wọ́ tàbí fún ìgbédìde Ọlọ́run àlàyé, ẹ lè pe bàbá wa sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07036038757. Lẹ́ẹ̀kan sí, 07036038757. Lè darapọ̀ mọ́ wa nínú ìjọ wa fún ìsìn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ní gbogbo ọjọ́ Tuesday fún Enough is Enough, bẹ́ẹ̀ni, àti ní gbogbo ọjọ́ Sunday fún ìsìn ìṣelógo tí ó máa bẹ̀rẹ̀ láti aago 7 òwúrọ̀ wá, kí o sì rí i pé rere ni.
Ẹ káàbọ̀ sí orí ètò wa. A kí yín káàbọ̀, bàbá wa Prophet Dr. Michael Ọlọ́runbẹ, tí olùdásílẹ̀ ìjọ Lord God Liveth Church tí ó wà ní nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀ Akíọdé, Òjòdú Bẹ́gà ní ìlú Èkó. Bàbá wa, ẹ káàbọ̀, a kí yín.
Mo kí yín pẹ̀lú. Mo fi àsìkò yìí gbàdúrà fún gbogbo ojú tó ń wò mí níbi gbogbo. Ní orúkọ Jésù, jẹ́ kí Ọlọ́run kó dìde, kó gbé yín sókè ju bí àwọn ọ̀tá ti lérò lọ. Kí Ọlọ́run kó dìde, kó mú gbogbo ìdíwọ́ dènà wájú yín, kó mú kúrò. Kí Ọlọ́run kó dìde, kó fi àsìkò yìí kó fi ṣẹ́gun fún yín ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín. Bàbá wa, ẹ ṣé gan ni. Bàbá wa, àwọn kan, ọ̀rọ̀ kan wà tó ń rú wa lójú látijọ́ yìí, ọ̀rọ̀ nípa àwẹ̀ tí àwọn a máa ń gbà. A fẹ́ kẹ́ bá wa ṣàlàyé pàtàkì àwẹ̀ gangan. Kí ni ìtumọ̀ tó àwọn kan máa ń wò pé àwọn tó ń gbàwẹ̀ yẹn, wọ́n fi para wọn ni? Àwọn kan dẹ̀ máa ń ní ìgbàgbọ́ nínú àwẹ̀ gangan. Bàbá wa, a fẹ́ kẹ́ bá wa sọ pàtàkì àwẹ̀ gangan àti ìṣe tó ní ṣe nínú ẹ̀dá, tó ní ṣe nínú àwa ènìyàn gangan. Kí làwẹ̀ ní ṣe nínú wa?
Ẹ ṣe, olóòtú. Àwẹ̀ jẹ́ nǹkan tí Ọlọ́run pa láṣẹ nínú ayé ènìyàn. Ẹ̀rí, àwẹ̀ jẹ́ àsìkò tí èèyàn máa ń wá Ọlọ́run rẹ̀ rí. Ẹ̀rí, ọ̀pọ̀lọpọ̀ ni kò mọ ìlú ìtumọ̀ àwẹ̀ àbí ìmúlò àwẹ̀ àbí nǹkan tí àwẹ̀ jẹ́ àbí nǹkan tí àwẹ̀ lè ṣe. Ẹ̀rí, láìsí ẹ̀rí nínú ìwé Mark nípa Mark 9:29, ẹ̀mí Ọlọ́run sọ nípa àwẹ̀ àti àdúrà. Òun nìkan ni a lè fi ṣẹ́ àwọn ogun míì tó jẹ́ pé ó máa ń dìde láti da ọ̀nà èèyàn rú, láti bá ènìyàn jà. Ṣẹ́rí, tí èèyàn bá ti jẹ́ ọmọ ológo, ó di dandan kí ó jẹ́ pé onítọ̀hún máa rí ìdánwò. Ìdánwò yìí náà ń pè ní ogun. Ìdánwò yìí dẹ̀ ní ó máa ń, tí èèyàn bá borí rẹ̀, ó máa ń lọ sí ìpele mìíràn. Náà tí ìdánwò yìí bá máa wà nínú ayé èèyàn àbí kó tó wà, lèèyàn ní ẹ̀tọ́ láti máa gba àwẹ̀. Àwẹ̀ oríṣiríṣi ló wà, máa sọ̀rọ̀ nípa ẹ̀ náà nígbà míì. Ṣùgbọ́n àwẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé èèyàn fi ń kojú ìṣẹ́gun, èèyàn fi ń ṣẹ́gun gbogbo àwọn ẹ̀mí òkùnkùn àbí ìdíwọ́ ìdènà, àbí téèyàn fi ń ṣẹ́gun àìrí ògo lò. Ẹ̀rí, téèyàn bá wà tó bá yẹ pé kò rí ògo lò, tó bá gba àwẹ̀, àdúrà onítọ̀hún lásìkò náà, àwẹ̀ àgbà. Nǹkan tí Mark 9:29 yẹn ṣe sọ ọ̀rọ̀ fún wa nìyẹn pé nípa àdúrà àti àwẹ̀, òun ni a lè fi ṣẹ́gun, a lè fi gbógun àwọn ìmọ̀tàwó. Nínú ìwé Joel 21:27, Bíbélì tún sọ nípa àwẹ̀ yìí pé àwẹ̀ tí à ń gbà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, a ti wà nínú àwẹ̀ 41 days tá a máa ń gbà lọ́dọọdún yẹn báyìí. Àwẹ̀ tí à ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí, òun ni láti mú ìkorò kúrò nínú ayé àwọn ènìyàn. Nígbà gbogbo tí a bá ti ń gba àwẹ̀ báyìí, nítorí àṣẹ Ọlọ́run ni pé láìsí àwẹ̀ àti àdúrà, ìyanu ò lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n lásìkò tá a bá ń gba àwẹ̀ àti àdúrà yìí, ó di dandan kí ogun ṣẹ́, ó di dandan kí ìyanu ṣẹlẹ̀, ó di dandan kí àwọn òkè dúdú kí ó kókó wọlẹ̀, kó kọjá lórí ìṣòro ẹ̀. Now, ìdí nìyẹn tó yẹ pé tíwọ náà bá lè gba àwẹ̀ yìí lásìkò yìí, 41 days ni ó bẹ̀rẹ̀ ní ọjọ́ 1 oṣù karùn-ún, òun la àwẹ̀ yẹn bẹ̀rẹ̀. Àwẹ̀ yẹn bẹ̀rẹ̀, ó ti wà nú ẹ̀ báyìí báyìí báyìí. Ìwọ tó ń gbọ́ mi, nítorí náà má fà sẹ́yìn. Ẹ̀rí, tó bá tún wá jẹ́ pé o ní àǹfààní kan níbi gbogbo tẹ́ ti ń gbọ́ mi lágbàáyé, Now, àwẹ̀ tí mo máa ń gùn tí ìyanu Ọlọ́run máa ń bẹ ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wò, tí olúkálùkù máa ń jẹ́rìí sí agbára Ọlọ́run yẹn, àwẹ̀ yẹn la wà nú ẹ̀ nísìnyí. Bí o ní nǹkan tẹ̀mí Ọlọ́run fẹ́ sọ nípa ẹ̀ tó fẹ́ gbọ́, tàbí o ní ìṣòro kan tó jẹ́ kó dojú kọ ẹ́, bí ìjákulẹ̀, bí ìdíwọ́, ìdènà, bí ohunkóhun tó dárí pé bóyá pé tí wọ́n gan ti sáré lórí ẹ̀ tí ò lè rí, àsìkò tó gún yẹn máa ṣẹ́ ni. Nítorí pé Bíbélì ti sọ, ìwé mímọ́ ti sọ fún wa wípé nínú ìwé Joel 20, ìwé Joel chapter 2 21 to 27 yẹn, ipe ìyanu Ọlọ́run máa bẹ̀ wá wò nínú àwẹ̀ yìí. Àwẹ̀ yìí ni Olúwa fúnra rẹ̀ kéde ìtúsílẹ̀, ìgbàlà, ìwòsàn, ìmúláradá àti ìṣẹ́gun fún ẹnikẹ́ni tó bá ní àǹfààní tó lọ tó pè ní àsìkò yìí tí a gbàdúrà fún, àbí tẹ́mi Ọlọ́run sọ kankan nípa ayé ẹ̀ tó jẹ́ pé ó lè jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa fún ní ìṣẹ́gun. Ó di dandan kó nítọ̀hún kó rí ìṣẹ́gun. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan ni bàbá wa, ẹ a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kí a tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká fi ojúbà ká dé ibi ìpolówó ọjà wò ná.
Ìtúsílẹ̀, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ti 41 days fasting and prayer ó tún ti bẹ̀rẹ̀ ní ọjọ́ kìíní oṣù karùn-ún ọdún tí a wà yìí, 2025, látọwọ́ ìránṣẹ́ Ọlọ́run àlàyé Prophet Dr. Michael Ọlọ́runbẹ́, olùdásílẹ̀ Lord God Live Church, fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu 41 days fasting and prayer tí yóò ṣẹlẹ̀ tí gbogbo ènìyàn yóò sì rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu Ọlọ́run. Ìwọ tó wojú Olúwa fún ọmọ, fún ìtúsílẹ̀, fún ìdáǹdè àti ìrànlọ́wọ́ tàbí fún ìgbédìde Ọlọ́run àlàyé, ẹ lè pe bàbá wa sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07036038757. Lẹ́ẹ̀kan sí, 07036038757. Lè darapọ̀ mọ́ wa nínú ìjọ wa fún ìsìn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ní gbogbo ọjọ́ Tuesday fún Enough is Enough, bẹ́ẹ̀ni, àti ní gbogbo ọjọ́ Sunday fún ìsìn ìṣelógo tí ó máa bẹ̀rẹ̀ láti aago 7 òwúrọ̀. Wá kí o sì rí i pé rere ni Olúwa.
Ẹ káàbọ̀ sí orí ètò wa. A wà pẹ̀lú wòlíì wa, wòlíì àgbáyé ni Prophet Dr. Michael Ọlọ́runbẹ. Bàbá, a fẹ́ kí ẹ bá wa ṣàlàyé torí a ti wí pé ẹ ti wà nínú ààwẹ̀ 41 days báyìí gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan. Bàbá, àwọn èèyàn, ṣé àǹfààní wà láti máa bá yín sọ̀rọ̀ nínú àsìkò àwẹ̀ yìí, bí àwọn lè pè fóònù nọ́mbà yín tẹ́yìn náà dẹ̀ lè ní àǹfààní láti bá wọn sọ̀rọ̀?
Pẹ̀lú agbára lọ́dọ̀ Ọlọ́run, níbi gbogbo làwọn èèyàn máa ti ń pè tán bá ti mọ̀ pé mo ti wà lórí òkè àwẹ̀ báyìí lọ́dọọdún. Even àwọn èèyàn míì wọ́n ti òkè òkun wá ní sí Nàìjíríà nítorí àwẹ̀ yìí. So ẹnikẹ́ni tó bá pè lásìkò yìí, mo máa gbàdúrà fún un, mo máa ṣàlàyé bí ìran ayé rẹ̀ ṣe rí àti ohunkóhun tó lè ṣe tí ọ̀rọ̀ rẹ̀ lè fi rójú. Ẹ̀mí Ọlọ́run á sọ nípa ẹ̀. Jésù Olúwa.
Ohun lẹ ti gbọ́ ẹ̀yìn, gbogbo ènìyàn tó ń gbọ́ wa nílé, ní oko, ní ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa, ẹ̀yin náà láǹfààní láti bá bàbá wa sọ̀rọ̀ ní àsìkò tí wọ́n wà yìí, nítorí bàbá wà ní orí òkè báyìí pẹ̀lú ààwẹ̀ àti àdúrà. Ẹ lè pe bàbá sórí nọ́mbà yìí: 07036038757, 07036038757. Kí gbogbo wa ká máa kọ sílẹ̀, àǹfààní wà láti bá bàbá wa sọ̀rọ̀. Ẹ bàbá, ẹ ṣé. A fẹ́ lọ sínú ààwẹ̀ báyìí àti ààwẹ̀ n tó ní ṣe ààwẹ̀ pẹ̀lú ààwẹ̀ àti àlá, because àwọn èèyàn máa ń sọ̀rọ̀ nípa àlá pé, ah, ṣé ààwẹ̀ ṣó lè papọ̀ mọ́ àlá, mọ́ ààwẹ̀ àti àlá? Ṣé tíyàn bá ń gbààwẹ̀ lọ́wọ́, tíyàn bá ń lá àwọn àlá kọ̀ọ̀kan? A fẹ́ kẹ́ bá wa ṣàlàyé lórí ẹ̀. Àti pé bàbá, tí èèyàn bá ń múra, tó múra ní ojú àlá, tí ó ń ṣèǹjẹ aṣọ, tó ń pààrọ̀ aṣọ ní ojú àlá, kí ni ìtumọ̀ nǹkan tó já sí, bàbá?
Ẹ ṣe, olóòtú. Àwẹ̀ àti àlá kò sí nǹkan tó di lọ́wọ́, nítorí pé tí èèyàn bá pàápàá ọ̀pọ̀lọpọ̀ tó ń lálàá lásìkò yìí, ẹ̀yìn náà gbọ́dọ̀ máa gbè kọ́ máa sọ̀rọ̀ àlá tán lá, tí àlá yẹn ti máa fún wọn láwọn ìtumọ̀ nípa àlá yẹn. Ṣé wá rí àlá tí èèyàn bá ń wọṣọ lójú àlá, ó pé sí oríṣiríṣi. Irú ẹni tó ń múra lójú àlá, tó kàn wọṣọ tó tí ò ní irú aṣọ yẹn lójú ayé, tó wọṣọ yẹn lójú àlá, tó múra rẹ́gẹ́dẹ́, kó nítọ̀hún kó yá gbàdúrà.
Kó gbàdúrà fún ìṣẹ̀lẹ̀ búburú tó jẹ́ òjijì, pàápàá ikú òjijì, kónítọ̀hún kó gbàdúrà fún un. Tónítọ̀hún bá ń pa, téèyàn bá pààrọ̀ aṣọ lójú àlá torí pé òun fẹ́ wọṣọ yẹn lòun lajú, ìyẹn dáa gan. Irú ẹ̀dá bẹ́ẹ̀, ó fẹ́ kúrò ní ipò, ó depend lórí irú aṣọ tó fẹ́ wọ̀ lójú àlá. Tó bá jẹ́ pé aṣọ tó ya ló wọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá fẹ́ wọ aṣọ mìíràn, torí pé aṣọ tóun fẹ́ wọ̀ yẹn ó dáa ju aṣọ tí ó ya tíyan tóun wọ̀ tẹ́lẹ̀ lọ, irú ẹ̀dá bẹ́ẹ̀ mean pé ó fẹ́ kúrò nínú ipò ìpọ́njú, ó fẹ́ wọnú ipò ayọ̀ lọ. Gbogbo ẹnikẹ́ni tó bá lálàá pé òun change aṣọ lójú àlá, ìyẹn ni pé ìhun rere fẹ́ ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó bá múra tó ń ṣe party, ìyẹn ní òòṣà. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan ni sà, a dúpẹ́ lọ́wọ́ yín.
Olúwa ṣe.
Ìtúsílẹ̀, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ti 41 days fasting and prayer, ó tún ti bẹ̀rẹ̀ ní ọjọ́ 1 oṣù karùn-ún ọdún tí a wà yìí, 2025, látọwọ́ ìránṣẹ́ Ọlọ́run àlàyé Prophet Dr. Michael Ọlọ́runbẹ́, olùdásílẹ̀ Lord God Live Church, fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu 41 days fasting and prayer tí yóò ṣẹlẹ̀, tí gbogbo ènìyàn yóò sì rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu Ọlọ́run. Ìwọ tó wojú Olúwa fún ọmọ, fún ìtúsílẹ̀, fún ìdáǹdè àti ìrànlọ́wọ́ tàbí fún ìgbédìde Ọlọ́run àlàyé, ẹ lè pe bàbá wa sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07036038757. Lẹ́ẹ̀kan sí, 07036038757. Lè darapọ̀ mọ́ wa nínú ìjọ wa fún ìsìn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ní gbogbo ọjọ́ Tuesday fún Enough is Enough, bẹ́ẹ̀ni, àti ní gbogbo ọjọ́ Sunday fún ìsìn ìṣelógo tí ó máa bẹ̀rẹ̀ láti aago 7 òwúrọ̀. Wá kí o sì rí i pé rere ni Olúwa.